Ẹ kú déédé àkókò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Jígí Alára, ìkànnì 24 tó fi ìkàlẹ̀ sí ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, ilé tí a ti ń sọ ọ̀rọ̀ bí àkọlé ìtàn, tó jẹ́ wípé pẹ̀lú ìmísí Òdùduwà ní gbogbo ọ̀rọ̀ tó ń jáde láti ẹnu wa. Ẹ̀yin olùgbọ́ wa, a dúpẹ́ fún bí ẹ ṣe ń bá wa lọ. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ sì ni etí tẹ fi ń gbọ́ wa kò ní di tẹ́ ń náwó sí láéláé. Abdulkareem Nimot ni oníròyìn yín. Èyí mà lágbára o! Gómìnà ìpínlẹ̀ Kwara yọ àwọn olùbádámọ̀ràn pàtàkì àti àwọn míì kúrò nípò bí ẹni yọ jìgá. Gómìnà ìpínlẹ̀ Kwara, Abdulrahman Abdulrazaq, ti fọwọ́ sí àtúntò kékeré nínú ìgbìmọ̀ ìṣèjọba rẹ̀, eléyìí tí àtúntò náà ti bá àwọn èèyàn bíi olùdámọ̀ràn pàtàkì, olùdámọ̀ràn, àwọn olùrànlọ́wọ́ pàtàkì, igbákejì olórí òṣìṣẹ́, akọ̀wé aládàáni àkọ́kọ́ fún gómìnà. Ìkéde yìí wáyé nínú àtẹ̀jáde kan tí igbákejì akọ̀wé ìròyìn gómìnà, Moshood Agboola, fi léde ní ọjọ́ Ajé. Ó ṣàlàyé pé àtúnṣe náà jẹ́ ìyípadà kékeré nínú ìgbìmọ̀ ìṣèjọba rẹ̀. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ṣe sọ, ìpinnu náà jẹ́ láti pèsè àǹfààní fún àwọn ọmọ ẹgbẹ́ míì nínú ẹgbẹ́ òṣèlú tó wà lórí àlééfà kí wọ́n sì mú ohun tuntun míì wá sí ìṣèjọba. Ó fi kún un pé ìyípadà náà kan igbákejì olórí òṣìṣẹ́ àti akọ̀wé àdáni àkọ́kọ́ fún gómìnà. Gómìnà dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí ọ̀rọ̀ náà kàn ó fún iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe fún ìpínlẹ̀ náà. Ó sì gbà á ládùúrà fún wọn pé kí wọ́n ní àṣeyọrí nínú gbogbo ohun tí wọ́n bá ń ṣe lọ́jọ́ iwájú. Ó tún pàṣẹ pé kí gbogbo àwọn tí ọ̀rọ̀ yìí kàn fi gbogbo ohun ìní ìjọba tó wà lọ́wọ́ wọn sílẹ̀ ní ọ́fíìsì akọ̀wé ìjọba ìpínlẹ̀. Àtúnṣe yìí jẹ́ apá kan nínú ìgbìyànjú ìjọba Abdulrazaq láti tún díẹ̀ lára ẹgbẹ́ rẹ̀ tò àti láti mú kí ọ̀pọ̀ ènìyàn kópa nínú ìṣèjọba rẹ̀. Ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti tẹ̀lé ìkànnì yìí, ẹ máa bá wa pín ká, kí ẹ sì fi èròǹgbà yín sí abala àríwísí.
Jígí Alára.
Bàbá ló gudu. Èmi ní kí n wá ṣàlàyé fún yín pé àwa ti ń lọ ni. Èmi àti ìyàwó mi a ti ń lọ. Òun ni wá ṣàlàyé fún yín.
Ó ti jáde ooo. Bàtà bàbá mi ni.
Bàtà bàbá ẹ̀.
À ń retí láti ìjọ ẹ̀.
Ṣé ti pín ogún bàbá yín?
Ọ̀rọ̀ pé wọ́n pín ogún bàbá mi kọ́ àní bàtà bàbá mi tó fẹ́ ṣò ní Jígí Alára TV. Ó ti jáde sórí YouTube ooo.
Ó ní lọ sọ.
Ṣé ní pọ́n ṣe ní kókó ẹ kókó aláyé.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.